Ẹ kú ojúmọ́. Èyí ni ìròyìn ní ṣókí bí ó ti máa dé sí etí ìgbọ́-yín látàgbàlá taysport.wordpress.com. Oníròyìn yín ni Táyọ̀ Olówójẹbútù. Ṣáájú náà, ẹ gbọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ọ̀hún. Gbajúgbajà olórin jùjú ní ti dágbére fáyé. Gómìnà ìpínlẹ̀ Èkó buwọ́lu àbádòfin jókòó-jókòó. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ti sọ wípé òun yóò bẹ̀rẹ̀ pínpín káàdì ìdìbò láìpẹ́ jọjọ. Wàyí o, ẹ tẹ́tí gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Gbajúgbajà olórin jùjú ní Fatai Ọláyíwọlá Ọlágúnjú tí gbogbo ènìyàn mọ̀ sí Rolling Dollar ti jọlọ́run pè. Ọ̀kan nínú àwọn ìyàwó olóògbé ọ̀hún, Fúnmiláyọ̀ Ọlágúnjú, ló bun àwọn oníròyìn gbọ́ kété lẹ́yìn ikú rẹ̀. Ẹni ọdún 95, 85 years, ní Fatai Rolling Dollar lò láyé kọ́lọ́jọ́ ó tó dé. Ìyàwó mẹ́ta àti ọmọ 16 sì ni olóògbé náà filẹ̀ sáyé lọ. Kọ́ba òkè ó dẹlẹ̀ fẹ́yàn rẹ̀. Wàyí o, gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babátúndé Fáṣọlá ti buwọ́lu àbádòfin jókòó-jókòó Cremation Bill. Òfin yìí ni ó fún ìpínlẹ̀ Èkó láṣẹ láti jó èyí òwú òkú tí Olúwa rẹ̀ tàbí àwọn tí ó ní òkú náà kò bá fi ara hàn ní àkókò. Àbádòfin ọ̀hún tún wá fààyè gba ìpínlẹ̀ Èkó láti kó eérú òkú náà tí wọ́n bá jó dànù lẹ́yìn ọjọ́ 14 tí àwọn tí ó ní wọ́n kò bá fi ara hàn. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ti sọ wípé òun yóò bẹ̀rẹ̀ pínpín káàdì ìdìbò tí yóò wà títí láìpẹ́. Kọmíṣánná àjọ ọ̀hún tí ń bójútó ìpínlẹ̀ Ògùn, Ọ̀yọ́ àti Èkìtì, Ọ̀gbẹ́ni Olúròdé ni ó fi ojú ọ̀rọ̀ yìí léde nígbà tí ó ń ṣe àbẹ̀wò sí àwọn ẹ̀ka àjọ ọ̀hún kan nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Olúròdé ti wí, káàdì ìdìbò tuntun ọ̀hún ni yóò dípò èyí tí ó wà fún ìgbà díẹ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ti ń lò fún ìdìbò àtẹ̀yìnwá, pàápàá jùlọ tí wọ́n lò fún ìdìbò ọdún 2011. Ó wá ṣe lálàyé pé káàdì ìdìbò tuntun tí àjọ ọ̀hún ń ṣètò lọ́wọ́ ni àwọn olùdìbò yóò lò fún ìdìbò ọdún 2015 tí ń wọlé bọ̀ dẹ̀dẹ̀. Ìjọba àpapọ̀ ti bu ẹnu àtẹ́ lu alága àná fún àjọ tí ń bójútó ìwà ìjẹkújẹ àti ṣíṣowó ìlú báṣubàṣu nílẹ̀ wa EFCC, Mallam Nuhu Ribadu, fún ìhà tí ó kọ sí ìṣèjọba ààrẹ Goodluck Jonathan. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Dókítà Reuben Abati nínú àtẹ̀jáde kan lánàá ṣàpèjúwe Mallam Nuhu Ribadu bí aláìmoore àti alágàbàgebè ẹ̀dá. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní Mallam Nuhu Ribadu kàn fi ara rẹ̀ hàn bí ẹni tí ó sì wà ní ìgboro ayé ni o, bí ó tilẹ̀ jẹ́ wípé bí ó bá kọrin níta, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ṣetán mọ́ tí wọ́n ó bá gbé orin náà. Dókítà Reuben Abati kò ṣàì ṣàtẹnumọ́ ìpinnu ààrẹ Jonathan láti máa tẹ̀síwájú pẹ̀lú àmúṣe àwọn ètò ìdàgbàsókè tó ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìwọ̀n ọjọ́ díẹ̀ sẹ́yìn ni Mallam Nuhu Ribadu ti ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà bí ọkọ̀ ojú omi tí ń rì lábẹ́ ìṣàkóso ààrẹ Goodluck Jonathan, ẹni tí ó pè ní olùdarí tí ń ní àwọn àtẹ̀lé rẹ̀ lára. Kí a tó dánu dúró, ẹ tẹ́tí sí àwọn kókó ìròyìn tí a ti kà sétí yín ṣáájú. Gbajúgbajà olórin jùjú ní Fatai Rolling Dollar ti gbẹ́mìí mì. Gómìnà ìpínlẹ̀ Èkó buwọ́lu àbádòfin jókòó-jókòó. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ti sọ wípé òun yóò bẹ̀rẹ̀ pínpín káàdì ìdìbò tí yóò wà títí láìpẹ́ jọjọ. Ìròyìn ọ̀hún kò ní jù báyìí lọ fún òwúrọ̀ òní. Ẹ̀rọ káyélujára ni a ti kó ìròyìn náà jọ. Táyọ̀ Olówójẹbútù ni ó kà sí etí ìgbọ́ yín. Kétí má kà tún gbọ́ o. Ẹ máa yáṣẹ́.